Jaiye jaiye. Yeah. I got 30 billion for my table. I don't know how to spend it. Yeah. Àwa ń jayé jayé, àwa ń náwó náwó, àwa ń jayé jayé, àwa ń náwó náwó, àwa ń jayé jayé, mẹ̀lẹ́sì brandy lówó. Àwa ń náwó náwó, Chineke mee owó. Àwa ń jayé jayé, mẹ̀lẹ́sì brandy.